Barakatuh. Ìbéèrè tèmi lọ́wọ́ pé a ní àwọn Kìrìsìtẹ́nì nínú ẹbí wa, èyí tó jẹ́ wípé nígbà tí wọ́n bá ń ṣe Christmas, wọ́n máa ń fẹ́ kí àwọn ìyàwó àti àwọn ọmọ wa kan wá pẹ̀lú àwọn ṣe Christmas. Tá a bá lọ nígbà iléyá, àwọn náà kì í wá. Eléyìí dẹ̀ máa ń fa ìkùnsínú láàrin wa. Ǹjọ́ alẹ́ tó láti jẹ́ kí wọ́n àtàwọn ọmọ wa kó máa lọ sí báwọn ṣe Christmas àbí òdà? Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Pé ká jẹ́ kí àwọn mọ̀lẹ́bí wa mọ̀ pé ẹ̀sìn báyìí òun ló ń ṣe. Tó o bá jẹ́ mùsùlùmí, jẹ́ kí àwọn mọ̀lẹ́bí rẹ mọ̀ pé mùsùlùmí ni mò ń ṣe, Ìsìláàmù ní ṣe. Tó o bá jẹ́ lẹ́bọ, jẹ́ kí àwọn mọ̀lẹ́bí rẹ mọ̀ pé àtúndì ọjọ́ tó wọ́n bá gbé ọ kó wọ́n ní pé mùsùlùmí ó máa sáré pé mọ́tíláṣí wá, káwọn ẹlẹ́bọ lè rí ọgbẹ́ ní rọrùn, káwọn mùsùlùmí kọ́ wà bẹ́ẹ̀ káwọn máa fara kásá. Kírísímàsì tí ẹ̀ wí ọdún kìnnì. Ohun tó yẹ kí ẹ kọ́ bí kábírù lọ́ra wa, ọdún kìnnì Christmas? Ṣé ọdún tí wọ́n bí Ànábì Ìsá ni? Àbí ọdún tó kú bí ọdún kìnnì Christmas? Nítorí pé nígbà tí ìjìnlẹ̀ dé tọ́lọ́run bá fẹ́ pọ́n Ìsìláàmù lé, a rí ògúnlọ́gbòǹgbò nínú àwọn tí wọ́n mọ̀ nípa Bíbélì tí wọ́n wá sọ tẹlifíṣàn yìí pé kò sí Christmas nínú Bíbélì, kò sóhun tó ń jẹ́ Christmas. Ànábì Ìsá kì í ṣe 25 of December ni wọ́n bí. Ẹ gbọ́ mi yé, kì í ṣe 25 of December torí kì í àtọ́pìkì mi náà fẹ́ bẹ̀rẹ̀ wá sí mi lẹ́yìn, ṣùgbọ́n ohun tí mo fẹ́ kí ó yé yín náà pé tí wọ́n bá láwọn wálé léyà ò kì í ṣe tiwọn. Ọlọ́wọ́n bá wọn ní kí Kírísítẹ́nì náà wọ́n bá yín ṣe léyà. Ẹ̀hẹ́n, kò sọ pé kí wọ́n bá yín jẹun léyà. Àwọn tó wà ládùúgbò kan ti tó kí lè fẹ́ pa ọ̀rọ̀ níjẹ tán, ṣùgbọ́n ẹ jẹ́ kí wọ́n mọ̀ because ó ní àwọn bad implication tí ẹ máa fún àwọn ọmọ kéékèèké ẹ mú lọ. Bóyá tó ní àwọn tá a wà lẹ́kọ̀ọ́, tí ẹ bá wo àwọn oríṣiríṣi films tí wọ́n ń ṣò ní àwọn àsìkò yẹn láti fi hàn wáyé pé Ọlọ́run ọba kì í ṣe Ọlọ́run, ẹnìkan wà tó tún jẹ́ Ọlọ́run lẹ́yìn Allah, láti máa fi hàn pé ẹnìkan tó wà tó tún lágbára lẹ́yìn Ọlọ́run. Gbogbo àwọn fíìmùsì yìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí ó lè kó bá ìgbàgbọ́ àwọn ọmọ tó olówó fẹ́ kó lọ sí Christmas. Torí náà ó yẹ kí ìyẹn kó dájà lẹ̀ nínú tíjọ́ tẹ́ ẹ bá fẹ́ fi ìpàdé mọ̀lẹ́bí sí, ẹ̀wọ̀n fi léyà, ẹ̀wọ̀n fi síjọ́ Christmas, ẹ fi síjọ́ míì kó má bàa máa dá ìyàlẹ̀. Lakum dinukum waliya din, ẹ̀sìn tìyín kò jẹ́ tìyín, tèmi náà kò jẹ́ tèmi náà. Salamu alaykum.
Ìbéèrè tèmi ni pé mo fẹ́ mọ̀ bóyá ó wà lákọsílẹ̀ nínú Bíbélì pé àwẹ̀ fọ́ tí wọ́n ní wọ́n máa ń gbà bíi ti Ramadan yẹn, bóyá ó wà lákọsílẹ̀ nínú Bíbélì. Assalamu alaikum warahmatullahi.
Kọ̀tọ̀ kọ̀ ránṣẹ́ ń bí. Ó jọ mọ́ èyí tí wọ́n fẹ́ dáhùn náà. Oníbèrè ni pé how many fasting does Jesus have when you told us of many fasting in the Bible? So mo rí pé ó jọ mọ́ wọ́n lè kó papọ̀. Example.
Àwọn ọjọ́ kan wà, òun náà ni èyí tí wọ́n gbà ní ọjọ́ kẹwàá ní oṣù keje. Àwọn ọjọ́ méje wà náà ni èyí tí Dáfídì gbà nígbà tí ọmọ rẹ̀ ń ṣàìsàn. Ọjọ́ méje míì èyí tí àwọn ọmọ Ísírẹ́lì náà gbà nígbà tí wọ́n pa Sọ́ọ̀lù àti ọmọ rẹ̀ mẹ́ta. Ànábì Mùsá táwọn sí Mùsá ní Bíbélì náà, òun gba àwẹ̀ fún 40 ọjọ́. Ṣùgbọ́n àwẹ̀ èyí tí a tún rí oní 30 days, òun náà wà nínú ìwé Jeremiah. Ẹ jẹ́ kí wọ́n kà á, Jeremiah 36.
Ó sì ṣe ní ọdún ọba Jehoiakimu ọmọ Josiah tí í ṣe ọba Juda, ní oṣù kẹsàn-án, ní gbogbo àwọn èèyàn nílẹ̀ Jerúsálẹ́mù, àwọn tó ti ilẹ̀ Juda wá sí Jerúsálẹ́mù, wọ́n sì kéde àwẹ̀ kan níwájú àwẹ̀ oṣù kan níwájú Ọlọ́run.
Oṣù kan. Kẹ́mìrúlà, oṣù kélòó la wà yìí?
Oṣù kẹsàn-án.
Oṣù Ramadan la ní kẹ́ gbàwẹ̀.
Oṣù Adá.
Àbẹ́ẹ̀gbọ́, oṣù kẹsàn-án òun náà ló wà nù Jeremiah àti ẹgbọ́ yìí.
36 verse 9 to 13.
36 verse 9 to 13, òun náà ní 30 days.
13.
Èwo la ṣé 40 tí Mósè lọ gbà ní? Ṣé tí àwọn Ísírẹ́lì gbà ní? Òun tá a sọ náà ni pé kò sí ibì kankan tá a ti mú gẹ́gẹ́ bí òpó ẹ̀sìn ní pé ẹ̀yin ọmọlẹ́yìn mi o, bẹ́ẹ̀ bá ti gbà wẹ̀ yóò. Bayyana lakumul khaytul abyadu minal khaytil aswadi minal fajr thumma atimu siyamu ila. Ẹni ẹ̀rí àwọn kan wọ́n kí 10, ẹ̀yin sì ń kí 8. Ẹ̀rí ń bẹ fún wọn nínú Sahih Bukhari, ẹ̀rí ń bẹ fún wọn nínú Sahih Muslim. Kìtàbù sọlá, báàbù sọlá tó tahajjud. Ó wà ń bẹ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tó pọ̀ jù nínú èyí tí wọ́n máa ń kí òun ní rákà 8. Rákà 10 náà bẹ, kódà bí èèyàn bá lágbára ju 10 lọ, ó lè kí. Ẹ má máa dá aláṣà yìí pé sùnọ́ọ̀tù tá a ṣe lẹ́yìn iṣẹ́ yẹn òun làwọn yẹn fi kó tí wọ́n tó gbé 10. Rárá o, ìṣá yìí wà lọ́tọ̀, súnà lẹ́yìn ìṣá ó wà lọ́tọ̀, ó wà ní àdéhìs pé ká ṣe sùnọ́ọ̀tù méjì lẹ́yìn ìṣá. Wàràkà méjì ní mẹ́rin ni wọ́n bá sálámà wà ilá ìlhàm. Lẹ́ẹ̀mẹ́jọ yẹn ẹ̀rí wà fún, 10 náà ẹ̀rí wà fún. Wítìrì ká kí méjì ká sálámà, ká dìde ká kí ẹyọ kan ká sálámà, ẹ̀rí wà fún. Wítìrì ká kí márùn-ún, ká kí méjì ká sálámà, ká kí méjì ká sálámà, ká kí kan ká sálámà, ẹ̀rí wà fún. Wítìrì rákà méje ẹ̀rí wà fún. Wítìrì rákà kan ẹ̀rí wà fún yẹn náà. Kákí wítìrì olóko mẹ́ta kásálámà ẹyọ kan ẹ̀rí wà fún yẹn náà. Nígbà tí bóyá àsìkò ogun àbí wọ́n rí pé oòrùn ti yọ láti máa gbé àkíráká mẹ́ta táìmù àti lọ àrùn wítìrì wa. Wítìrì náà ni ìrun tí ò ṣe é pín sí mí pẹ̀lú méjì ọgbọọgba. Kọ́nà kó wà dúrà wa. Ṣó yẹ kí a máa kí wítìrì? A lè kí papọ̀, a lè kí wítìrì papọ̀. Wọn kọ́rọ̀ mi yé torí ohun tó ń béèrè yẹn pé láì torí wọ́n ṣàkíyèsí pé gbà tí ó bá sí ààwẹ̀ a kì í sábà kí wítìrì papọ̀. Ohun tá a máa kí papọ̀ náà ni pé ẹgbẹ́ ọ̀pọ̀lọpọ̀ a mọ̀ pé a fẹ́ jí lóru, a fẹ́ dé lóru, ṣùgbọ́n torí pé a ti wò pé ààwẹ̀ a parí tàràwì bóyá láago 10, ó ṣe ṣe kẹ́lòmí yẹn sùn títí ìgbà tí àwọn rẹ̀ bá gbóúnjẹ sórí tábìlì ló gbà bàbá alágbádá àsìkò sàárè ti tó, kó sì máa ṣe barabaraba, òun ó fọnú bóyá tó dáràn yóò wẹ̀ gbogbo ẹ̀ lẹ́ gbogbo àwọn kan bẹ́ẹ̀ kó tó ṣe irun tán kí sàárè mọ́ bá bọ́ mọ́ lọ́wọ́. Òun la fi jọ ń kí wíkì papọ̀ lẹ́yìn tàràwì. Ìbéèrè.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ìbéèrè tèmi ni pé ní inú Quran, wọ́n sọ nínú sọ Quran ṣé wọ́n pé tí ẹ bá gbọ́dọ̀ ka Quran lọ pé kí wọ́n dákẹ́ jẹ́jẹ́, kí wọ́n sì fetí sí nǹkan tí wọ́n sọ pé èèyàn máa rí ẹnu náà gbà. Àti nísìnyí nínú àwẹ̀ wọ́n fẹ́ ká máa ka Quran. Èèyàn wá lọ sínú mosque kan, àwọn èèyàn tó ń ka Quran pọ̀ gan-an gẹ́gẹ́. Onítọ̀hún náà sì ní máa di pé èmi náà fẹ́ ka Quran tèmi náà. Ṣé kí wọ́n distance nǹkan tó ń ká yẹn àbí kí wọ́n máa ka tòun náà? Aláwọ̀kọ́ nìyẹn.
Ìbéèrè ẹlẹ́kejì ni pé àwọn tó wá láìsàn bí a ní sọ pé náà ti fún àwọn tó láìsàn ní àwọn náà ti kúrò àwẹ̀ tí wọ́n gbé náà ti fún ọlọ́pàá báyìí láì pé kó má gbàwẹ̀ bí ẹni tó náà sáǹsì ni pé kó má gbàwẹ̀ títí máa fi yé títẹ̀. Mo bẹ̀rẹ̀ pé ṣé ẹni tó gbàwẹ̀ nísìnyí òun tó òun ní ọ̀sà báyìí wọ́n wá ti wá treatment sí àwọn ẹni tẹ́ pé 20 ọmọ ìgbé wa gba 10 tó pẹ́ ṣé tó bá gbà ìbá parí tán ṣé tó bá gbà yìí tó kù ní àbí kó filẹ̀ nípa Ọlọ́run ti yáfi òun yáwẹ̀ ẹ̀.
Jazakumullahu khairan. Kùránì kíkà nínú mọ́ṣáláṣí ó wáyé pé ìwọ nìkan ọlẹ́ gbóhùn sókè. Bẹ́ẹ̀ bá ti pé méjì kọ́ ẹ̀yà gbóhùn ẹ̀ wálẹ̀, ẹ wá pé mẹ́ta pé mẹ́rin ẹ̀yà máa kà jẹ́jẹ́. Torí bẹ́ẹ̀ bá kà jẹ́jẹ́ yóò sọ ilé ìjọsìn di ilé ariwo. Fàstẹ́mi ọ̀hún làwọn tí Ọlọ́run bá rán pé tí ẹnìkan bá ń kà á, a wà láwùjọ kan, a ní ẹ̀ka Kùránì fún ẹnìkan wá ń ka Kùránì, ìgbà yẹn ló sọ̀wárà ẹgbẹ́ ọjọ́ mẹ́ta, bóun lọ́mọ, bóun lọ́jà, bóun nígbà, ọ̀rọ̀ ìbò yìí ó lágbára o, báwo láti ṣe báyìí, báwo ni Buhari ó ṣe wá ẹ Kùránì sí nǹkan lọ́wọ́. Irú ẹ̀ tó bá ṣe irú ẹ̀, òun ni ìyá tó sí lọ́dọ̀ Ọlọ́run. Tó bá tọmọ lásán tẹ̀ tí ń ka tó ti ń pariwo ìyá jáde ń bẹ̀ torí pé kò sí ládàá tó fẹ́ gbà ń bẹ̀. Ìbéèrè kejì òun náà nípa ẹni tó bá lé àìsàn. Ìbéèrè ti wáyé several times. Kódà àwọn obìnrin míì gan wọ́n máa béèrè ká nígbà wo làwọn wá fẹ́ sọ̀sọ́ àwẹ̀ ọdún eléyìí olóyún, ọdún kejì náà ó ń tọ́ wọn, ọdún kẹta lóhùn ó wà lóyún, ọdún ṣe dá wàhálà pọ̀ o. Nígbà wo lòun wá fẹ́ rí àwẹ̀ náà gbà padà? Ọlọ́run ọba ọba aláàánú ni, àánú Ọlọ́run pọ̀. Lọ́lọ́run bá fi fi àwọn ààyè míì sílẹ̀ tá a lè fi gba ládá. Ẹ̀ tó lóun ní ọ̀sà òun ní after 20 days ọ̀sà ẹ̀ ti lọ, báwo ló ṣe mọ̀? Ó fi àgbé sí 20 ọmọ àgbà padà. Ọlọ́run bá ti fi gbà láàyè lẹ̀ pé ẹni tí ó bá síìkì o, bóyá terminal sickness ni, àbó wà lórí ìrìn àjò, àbí ìnira kan mú, àbó wà ní oyún ń tọ́mọ lọ́wọ́ ni, gbogbo àwọn wọ̀nyí ni wọ́n ní ìdíwọ́ kan. Wàhálà lẹ́dínà yùtìkúnà wò ní other side of it náà ní pé tí àwẹ̀ bá ti gbàgbára tí ò lágbára àti gbà á, kí ni ó ṣe? Yóò fún aláìní lóúnjẹ. Ọlọ́run bá ti fi gbà láàyè yẹn lẹ̀ pé owó gbọ́ aláìní àbí kò fún aláàwẹ̀ lóúnjẹ. Kódà tó o bá tó lágbára àti gbàwẹ̀ náà, o bá tún lówó àti fún aláàwẹ̀ lóúnjẹ. Wà mọ́ tàtọ́ wà khairan wà wà khairun là. Lẹ́ tó o bá tó ṣe ojú kòkòrò láti gba ládá, ọ̀rẹ́ sọ ẹ̀gbà. Torí náà ẹ tó láìsàn kó mọ́ dára rẹ̀ láàrúgbé à ní ìgbàwẹ̀ last year. Bọ́ ọ bá fi oní ọ̀sà fún ọdún 10, o gbàwẹ̀ ọdún 10, o wá ní ìwòsàn, o wá gba àwẹ̀ náà, àwẹ̀ ọdún 10 ló fẹ́ gbà, ní báwo ló ṣe gbà náà? Ọlọ́run bọ̀ ò ní wá lára o, ẹ má jẹ́ kí á ní wa lára, ṣùgbọ́n ká gbìyànjú láti jẹ́ pé o ṣètò sílẹ̀, o gbọ́ aláìní àbí aláwẹ̀. Ìbéèrè mi.
Jẹ́ ṣé obìnrin lè sún nǹkan oṣù rẹ̀ síwájú láti fi parí ààwẹ̀?
Ẹ̀ka gbogbo, ẹ̀ka gbogbo.
Lẹ́yìn náà, wọ́n ní, is it allowed to have conjugal intercourse after eating in the morning after sari? Ṣé ìgbàláàyè wà láti súnmọ́ olólùfẹ́ ẹni? Ẹ jẹ́ kí n fẹ́lẹ́ ìkúkẹ́ tó parí ẹ̀. Does a Christian who observe Ramadan have any reward from Allah?
Ìbéèrè tìró kò gba àwẹ̀ jẹ́ o.
Ṣé obìnrin lè sún nǹkan oṣù rẹ̀ síwájú tó fi parí àwẹ̀?
Èmi ò tiẹ̀ tí ìwà gbọ́ yẹn rí pé obìnrin lè sún ohun tí Ọlọ́run ọba lẹ́ tó bá ẹ tá a bá lóbìnrin tó ti ń sún rẹ̀ kó má sún mọ́ o, torí bá tí ò wá sún kọjá àlà kò ní lẹ́ni ó gbà á lẹ̀ o. Ẹ̀hẹ́n, kò
Ṣé ìgbàláyè wà láti súnmọ́ ọkọ ni tàbí ìyàwó ẹni?
ẹ ṣe sùúrù náà, obìnrin ò gbọdọ̀ dánrú ẹ̀wò rárá pé bóyá ó ní àwọn oògùn kan tí ẹlòmíì ó lò tó ṣe wípé láàárín oṣù 3 kò ní sí nǹkan oṣù, gbogbo ẹ̀ ló ní ìrẹ́dìí aburú. Mùsùlùmí ò gbọdọ̀ ṣerú ẹ̀ o, bọ́wọ́ bá ṣerú ẹ̀ à ìyá bẹ̀rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, torí pé ìkìlọ̀ ní pé ẹ gbọ́dọ̀ fi ọwọ́ ara yín fi fa ìparun fúnra yín. Làtúnkù bí àìdí kan ìlà tahlukati wà àṣínú. Ọlọ́run bá ní ẹ mọ̀ sí fowó ara yín kẹ́ ẹ fi wá ìparun fúnra yín. Tí ẹ̀jẹ̀ òun ní tó ń ṣe ọjọ́ tó bá bínú bí àwọn tó ń lé òkun tó ń lé ọ̀sà ni, ọjọ́ tó bá máa bínú tó bá máa ya, kò sí dókítà tí ó lè stop ẹ̀. Bọ́ ọ bá wá gbàbẹ̀ já sí ọ̀dọ̀ Ọlọ́run, o ò ní lọ́sàn àwẹ̀, torí náà mọ́ stop ẹ o. Náà
Ṣé ìgbàláyè wà láti súnmọ́ olólùfẹ́ ẹni lẹ́yìn ìgbà tá a jẹ sàárì tán?
ìgbàláyé wà.
Does a Christian who observe Ramadan?
Ẹ ṣe sùúrù àti dáhùn tán. Ẹ tí ó bá jẹ sàárè, bóyá ó tún jẹ sàárè, àwọn tó ń jẹ sàárè láago 3, ẹ̀hẹ́n, tó bá wá jẹ sàárè ní aago 3, kì í ṣe sàárè gángan òun náà lẹ́yìn ìgbà tó bá jẹ sàárè wọn gbọ́dọ̀ súnmọ́ ìyàwó ẹ̀. Tó o bá jẹ sàárè tán tó súnmọ́ tí ò tí bọ́ sí àsìkò tí sàárè kọjá, ṣùgbọ́n tó bá lè bọ́ sí àsìkò tí sàárè ti kọjá, ọ̀ láwẹ̀, ọ ti dáràn nù. Ẹ wọ́n sọ pé òun rádaràda, kò sí rádaràda ń bẹ̀ o, torí pé ó ń ṣẹlẹ̀ nígbà ayé kálọ̀ sálà tí a rí ẹni ẹgbẹ́ lẹ́yìn ìgbà tí ó jẹ sàárè tán, òun náà ṣe òtútù dẹ̀ mú kò lè ṣàlùwàlá lọ́wọ́ ibi tó ti ń ṣe táyà mọ́ òun làṣírí ẹ̀ títún àpé báyìí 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 báyìí, kò sí nǹkan tó burú mbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run fẹ́ràn fún wa, ṣùgbọ́n tá a bá wo àsìkò tí ó wà ní àdìs pé sàárè dá láti jẹ, àríkú tá a bá jẹ sàárè lásìkò yẹn, kò sí táìmù ìsúnmọ́ra ẹni mọ́, kò sí táìmù yẹn mọ́ ìsúnmọ́ra ẹni mọ́, torí pé a gbọ́dọ̀ jẹ sàárè gbẹ́gbẹ́ a bá ti jẹ sàárè tán báyìí, àlùfájàrí fájìrì ní kálukì, kò sí àsìkò yẹn mọ́. Ṣùgbọ́n ẹni tó bá yẹ pé ó ti jẹ sàárè síwájú àsìkò yẹn, kò sí láìfi náà.
Does a Christian who observe Ramadan have any reward from Allah?
Ìbéèrè yìí ó wáyé, ó fẹ́ fa ìjà láàárín ọmọléèké wà tàfà. Tí nígbà tí ọmọléèké ó dáhùn, àfà ní rárá, ó yẹ kó o tẹ́ ẹ̀. Nígbà tí a ṣe Ramadan lecture ní Ìkọ̀tún, èmi àti àfà mi Dr. Saidi Rẹ̀, nígbà tí mi ṣe lecture tèmi, ohun tí mi rí nínú àwọn ìwé fíkíù òun náà ní pé as-siyam faridatun ala kulli muslimi wal muslima al-aqilu as-sahihun at-taqiyyun al-qayyim, walakin as-siyam ghayru farida ala al-kafir. Ohun tí mo ní ká ní àwọn ìwé fíkíù ní pé ààwẹ̀ ọ̀rọ̀ yẹn ní mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tó ní làákàyè tí kì í ṣe onígbọ̀ngàngán, yàtọ̀ wípé tí tó ní àrùn ọpọlọ wọn ló ń gbààwẹ̀ kò láwẹ̀. Ọlọ́run bá ò tiẹ̀ sọ pé kó gbààwẹ̀ náà, torí kò sí nǹkan tá a béèrè lọ́wọ́ ẹ̀. Àwẹ̀ sì ni ó wà fún ẹ mùsùlùmí tó dúró dáadáa, tòbí gbàgbọ́ yẹn ò bá dúró kò láwẹ̀, ìyẹn ò kírun ló ń gbàwẹ̀, kí ló ń gbàwẹ̀ fún?
Nígbà tí àwọn àfáà máa wá parí ọ̀rọ̀, torí pé jùmọ̀rù làmọ́ ò àwọn ni wọ́n pawọ́pọ̀ láti sọ wípé àṣìyámú ààwẹ̀ ó kìí ṣe dandan fún kèfèrí, kèfèrí ò gbọ́dọ̀ gba àwẹ̀, torí pé yá àyọ̀ nàdínà àmọ̀nà lọ́nà bá wí. Ẹ̀yin jẹ́ nígbàgbọ́ lọ́nà bá wí. Kí wá ní Ọlọ́run bá sọ pé yá àyọ̀ àdìkáfìrú náà kutiba alaykum siyamu. Ọlọ́run bá sọ pé yá àyọ̀ àdínásù kutiba alaykum siyamu. Ṣùgbọ́n nígbà tí àfáà mi máa ní à ó ti di Sálàfí, àwọn Sálàfí yìí náà ní mí. Wọ́n ní tá a bá wá wo ibi tí Ọlọ́run bá ti sọ fún Muhammadu sẹ́là ipe àní gbogbo iṣẹ́ ọmọ ànábì Ádámọ̀
Sallallahu alaihi wasallam. Alayhi salatu wassalam.
alayhi salatu wassalam, kí Ọlọ́run bá sọ pé iṣẹ́ mọ̀mìnì ó ní kullu amali ibn Ádámọ̀ lahu illa siyam. Ní gbogbo àwọn iṣẹ́ ọmọ ànábì Ádámọ̀ pápátá náà ni ó gba ẹ̀san rẹ̀ láàṣọ lẹ́san náà láti ṣùdú wọn ẹ̀san pé bọ́ bá ṣe báyìí ó gbẹ̀san 10, bọ́ bá ṣe báyìí ó gba 30, bọ́ bá ṣe báyìí ó gba 70. Ṣùgbọ́n illa siyam, àwẹ̀ nìkan láàṣì òdúnwọ̀n ẹ̀ lọ́lọ́run bá ní àníṣẹ́ fa innahu li, àwẹ̀ ni mo ní, wa ana ajzi bihi, èmi náà ni èmi ó san ẹ̀san àwẹ̀. Bí bá a bá wo àdìsí tí kèfèrí bá gbàwẹ̀, Ọlọ́run ló wà bó ṣe fẹ́ sẹ̀san ẹ̀. Bóyá àwẹ̀ tó gbà wọn, Ọlọ́run bá ní wọlé àwẹ̀ náà kó yí padà kó sọ ní mùsùlùmí. Then àfọ́à mi Dr. Tìmí tó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ pé ta ló jẹ́ kèfèrí gangan? Tèmi mùsùlùmí jẹ́ ìkírun náà ní kèfèrí. Àbẹ́mà kèfèrí lẹ́pẹ́ Kírísítẹ́nì ni, mùṣìríkí ni wọ́n ń ṣe kèfèrí. Tẹ́lẹ̀ tó bá ti lọ́lọ́wọ́n bá mí lẹ́yìn àlá, mùṣìríkù ni. Tó bá ní kèfèrí, ìwọ tó ń pe Kírísítẹ́nì ní kèfèrí, Kírísítẹ́nì kì í ṣe kèfèrí o. Mùsùlùmí tí ò kírun ní kèfèrí. Muhammad sallallahu alaihi wasallam wọ́n ní farqu bayna al-abdi wal-kafir tarku salah.
Sallallahu alaihi wasallam.
Ìyàtọ̀ tó wà láàárín olùsìn náà mùmìnì àti kèfèrí òun náà nínú kíkí. Lẹ́yìn tí ẹ tí ò kírun tá a sọ orúkọ tó yà wọ́n èmi kódà àfáà tó wá síbi ìkómọ mi tí ń fọwọ́ ẹ̀ sọ̀yà gbogbo ló wá sí àgbáyé ni wọ́n pa màálù 10 tó lẹ̀ mọ́ pé òun fa bush, ẹ́ òun fa bush, òun jẹja tútù kì í ṣe ẹja tó mí o. Ó dẹ̀ mọ́ pé gbúgbò gbúgbò ni ẹja ilé òfin. Ó lè lè gba Ramadan ló bá rí tó gba àwẹ̀. Àwọn náà ìwọ gba àwẹ̀ kẹ Kàsálí ó gba àwẹ̀, ó láwẹ̀, kí ló gba àwẹ̀ fún? Kò tọ́ sí mùsùlùmí kan. Ibi tí àbá mi ti fi àgbà hàn mí nù ní kọ̀tún ní ọjọ́ sọ́ọ̀lì tó kọjá tá a ṣe Ramadan lecture, èmi náà dẹ̀ gbà àdúrà náà. Lóòótọ́ ńgbà tó mú àdéhùn yẹn jáde, èmi náà bá ká ọ̀rọ̀ bíi ọwọ́ mi lè lókè o. Ìlànà àwọn àwọn insha Allah. Náà abẹ́ ìwò sọ̀rẹ́ndà. Ẹ̀ torí pé tí ìbá ṣàlàyé léyìí, ọ̀pọ̀lọpọ̀ náà wò pé a kèfèrí ṣe máa wá láwẹ̀. Ọlọ́run wa ló ń san ẹ̀san ààwẹ̀ o. Kọ́lọ́run akígbàdúrà ìbéèrè mi.
Àmín. Tí kò gba àwẹ̀ nígbà inú oṣù Ramadan torí pé ó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, kó fi àwọn àwẹ̀ tí ó ń ṣe ọ̀ranyàn di bí àwẹ̀ ọjọ́ Monday àti Thursday, ìtagbà lọ́jọ́ Àràfá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó bá yẹ kó ti ní láníyàn wípé àwẹ̀ tó ń jẹ sílẹ̀ lòún fẹ́ san padà. Ẹ jọ̀wọ́, ìyàwó ní Islam kọ sí ẹni tí ó máa ń yan òdì?
Ẹ jẹ́ ká dáhùn. Mo ṣàlàyé fún wa pé ààwẹ̀ gangan fúnra rẹ̀ ó pín sí méjì, fárúdù àti tàtọ́wọ̀. Ààwẹ̀ ọ̀ranyàn àti ààwẹ̀ tí kìí ṣe ọ̀ranyàn.
Àwẹ̀ ọjọ́ Monday àti ọjọ́ Thursday kì í ṣe àwẹ̀ ọ̀ranyàn, tàtọ́wù òní. Ẹ gbọ́ mi yé, àwẹ̀ tàtọ́wù òun náà ni àwẹ̀ ọjọ́ Monday àti ọjọ́ Thursday. Bó o bá gbà á kò sí ẹ̀ṣẹ̀ ń bẹ̀. Bọ́ ọ bá wá láníyàn yìí pé ó san gbèsè àwẹ̀ rẹ pé ọjọ́ Monday àti Thursday lọ́gbọ́n fi máa san, wa ilahi alhamd, wa ilahi alhamd. Ohun tó ọ̀gbọ́dọ̀ sí náà ní pé ọ̀gbọ́dọ̀ gbà lọ́jọ́ ìdì pé à ọjọ́ ìdì ló fẹ́ bẹ̀rẹ̀ sí máa san gbèsè àwẹ̀, torí àgbọ́dọ̀ gbà lọ́jọ́ ìdì àbí ọjọ́ jímọ̀ jímọ̀ ló pé à ọjọ́ jímọ̀ máa ń kúrú dáadáa, ilẹ̀ tètè máa ń ṣú lọ́jọ́ jímọ̀ tó yẹ ká ìgbà wo ni wọ́n ti àgbèrò jímọ̀ ń sìn, nígbà wo ni ilẹ̀ mọ́, bẹ́ẹ̀ sì ni ilẹ̀ òtètè ṣú. Àgbọ́dọ̀ gbà ọjọ́ jímọ̀. Mo bá jẹ́ pé ọjọ́ Thursday àti Monday ló yàn láàyò láti san gbèsè àwẹ̀, wa ilahi alhamd. Ṣùgbọ́n àwẹ̀ ọjọ́ Monday àti Thursday yẹn kì í ṣe fárúdù, náfìlà ni, sunna ti Muhammad sallallahu alayhi wa sallam. Ìbéèrè kejì yẹn, ẹ̀rọ mi tẹ̀ jọ. Olè yíyàn nínú àwẹ̀ àbí ìgbà tí ó sáwẹ̀?
Wọ́n fi sí.
Náà
Wọ́n sọ gbà.
Lẹ́ ṣe rí òdì yíyàn kí ṣùgbọ́n yà wá lò.
Àmín.
Ẹlòmíì ti bà iṣẹ́ ọwọ́ rẹ̀ jẹ́ nítorí agídí agídí ọkàn. Ìyẹn gbọ́dọ̀ yóò dé ní Islam. Bẹ́ẹ̀ bá bára yín jà pé ẹ bára yín yóò dé, tó bá ti tayọ ọjọ́ mẹ́ta, lẹ́yìn ọjọ́ kẹta bẹ́ẹ̀ bá ilé kú, wàhálà dé. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam wọn la yahilu al-mu'min an yahjura akhahu fawqa thalathati ayyamin. Wọ́n kò tọ́ sí mùmínì kan kí ó bá ọmọ ìyá rẹ̀ yóò di àbí ọba jà tayọ ọjọ́ mẹ́ta. Lẹ́yìn ọjọ́ kẹta kò tújú ká. Ànábì wa sọ wípé Allahu yarda anil abdu man bada'ahu bis-salam. Ó wá ní Ọlọ́run ọba yóò wá yọ́nú sí ẹrú sí náà tó ṣe pé òun lẹ́ni àkọ́kọ́ tó kọ́ sálámọ̀. Mo sì bá ẹnìkan sọ̀rọ̀ lánàá, ó ní láyé òun ò ní sálámọ̀ sí fún àbàdà olóde àlùkìyámà. Ṣùgbọ́n torí pé àgbàlagbà ni ẹni yẹn, èmi náà sọ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀, èmi náà ti wòye gbọ́dọ̀ pé ẹ̀láka yẹn ti padà sí tọmọdé, torí pé ní last year ní ìyá yìí ṣe 80 years birthday. Ta ló lóun ò ní sálámọ̀ sí ọkọ rẹ̀ tó ṣe 83 years birthday ní last year bákan náà? Ìyá arúgbó àti ọmọ arúgbó. Mo ń ṣe tó bá sálámọ̀ sí ṣe é dáhùn, ó ní mi ní dáhùn o. Ẹ̀yin náà sálámọ̀ sí, ó ní èmi ò ní sálámọ̀. Àdánwò sì dé. Bẹ́ẹ̀ nítorí pé bàbá gbọ́ ẹ̀sìn yé, ó tún kọjá àlà. Ìyá ò gbọ́ ẹ̀sìn yé rárá. Ohun tó fa wàhálà nù. Ibi tí bàbá gbọ́ ẹ̀sìn yé dé náà ní pé níbi tá a bá ìsìláàmù dé yìí, pàápàá jùlọ lóòjọ́ yìí, oyin ni a ti kọjú sí sàárè, ó yẹ káwọn ibi tá a lọ.
Ṣùgbọ́n ìṣe nìyá ń gbé Kùránì, ó ti kọ àwọn àyà Kùránì jọ fún mi kí sọ́rẹ̀ wá wo kí lọ́lọ́run bá wí bí. Mo ní mọ́mì kí Ọlọ́run bá sọ ń bẹ̀. Ohun tí ìyá sọ náà ní pé kò sí nǹkan tó tako yí pé à ń lọ ṣọ́ọ̀ṣì lọ́jọ́ Sunday ká lọ bá wọn dágbó ọpẹ́, torí pé inú ṣọ́ọ̀ṣì náà ti bí òun. Òun sì lòun filẹ̀ lẹ̀ fún àbúrò tó jẹ́ pásítọ̀ láti kọ́ ṣọ́ọ̀ṣì. Bàbá ní ìtò ṣe òun náà ti tó. Ìwọ ló fẹ́ sọ pé wọ́n fẹ́ dọ́pẹ́, wọ́n ti rí pé wọ́n ló filẹ̀ lẹ̀, ìwọ ni kọ́ wá gbígbọ́ ọpẹ́. Nítorí pé kí ló lè bá a lè stọ́ọ̀pù, òun náà ni mo fi rán ẹ lọ sí àjì. Òun tó fà á tí bàbá òbí sálámọ̀ sí wọn. Èèwọ̀ wá ní ọ̀dà, ẹ ti mọ̀ nǹkan tí bàbá fi ń bínú, ẹ wá sá, ó lóun ò ní sá. Iṣẹ́ tó wà lọ́rùn àwa mísọ́nì o. Òun tí ìdí ilé lọ bá nù wáyé, kọ́nà kó ṣàánú mi. Ní kúkúrú èdè kò gbọ́dọ̀ ju ọjọ́ mẹ́ta lọ. Ẹ sálámọ̀ síra yín. Ẹ sálámọ̀ síra yín. Kẹ́ẹ̀dẹ̀ wá gbogbo ọ̀nà tí ẹ fi parí ìjà tí ń bẹ láàárín yín. Ìbéèrè mi.
Tí ènìyàn bá lálàá pé òun ní àjọṣepọ̀ lójú oorun, ẹ jọ̀wọ́ ṣé àwẹ̀ irú ẹni bẹ́ẹ̀ kò bàjẹ́? Ìkejì, ẹ jọ̀wọ́ ṣé tí obìnrin kò bá nírun ṣé ó lè ka Al-Qur'an?
Tí èèyàn bá lálàá pé òun ní ìbáṣepọ̀ lójú oorun, kò bá àwẹ̀ rẹ̀ jẹ́ o. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam wọ́n ní àwọn mẹ́ta kan wà tí a ní bi wọ́n léèrè ọ̀rọ̀, wọn ò ní jẹ̀bi, wọn ò jẹ̀bi ẹ̀sùn. Wọ́n ní rufi al-qalam ani salas, a ti gbé gègé kúrò lórí àwọn ìran èèyàn mẹ́ta kan. Ani sabiyyi hatta yablu, a ní kọ ẹ̀ṣẹ̀ kankan fún ọmọ kékeré títí tí ó fi bàlágà. Wa anil majnun hatta yufiqa, àti ẹni tí àrùn ọpọlọ bá ń dà láàmú títí tí ó fi gbádùn. Wa anil na'im hatta yastayqiz, bẹ́ẹ̀ ni a ní kọ àkọsílẹ̀ fún ẹni tó sùn títí tí ó fi tají. Gbogbo tó bá ṣe lójú oorun kò ṣẹ̀ṣẹ̀ fún. Bí ọba lálàá lọ́sàn-án àwẹ̀ tó sì dànkọ́ ara, ohun tó dáa náà níbi tó bá dìde kó túra rẹ̀ ṣe, kó fọ gbogbo àwọn tó yẹ kó fọ, kó wẹ̀ ìwẹ̀ tó yẹ kó wẹ̀, kó sì pààrọ̀ aṣọ rẹ̀ kó máa bá àwẹ̀ rẹ̀ lọ. Fọkọtì. Kí ni ìkejì o?
Ṣé obìnrin lè ka Quran tí ó bá ṣe kó sùn lọ́wọ́?
La yamassuhu illa al-mutahharun tanzilu min rabbil alamin. Nínú àwọn òfin tó de Quran, a gbọ́dọ̀ ka Qurani láì lálùwàlá. A gbọ́dọ̀ ka Qurani ní ibi tó bá dọ̀tí. A gbọ́dọ̀ ka Qurani pẹ̀lú aṣọ tó bá dọ̀tí. A tún gbọ́dọ̀ ka Qurani pẹ̀lú ọkàn tó dọ̀tí. Torí pé illal mutahharun yẹn, tafsir yẹn pọ̀ gan rẹpẹtẹ. Ṣùgbọ́n nítorí àsìkò, obìnrin tí ò mọ́ kó mọ́ súnmọ́ Kùránì. Dọ̀rúrí kan wá wà mẹ́. Torí nígbà tá a wà léèwé, nígbà tó bọ́ sí àsìkò exam, a lè máa ṣe àwọn ìrọ̀ kan, wọ́n lè gbé àwọn àyàtú Kùránìyà, òun ni wọ́n gbé wá. Irú obìnrin tó wà láàárín wa rẹ̀ bí i Kùránì rẹ̀ wò, ìsìn wọn báyìí, mo sì wà ní ẹ̀sà kan ara o, ẹgbà ìdánwò yín. Oníjọ́ tí ń bá parí nǹkan oṣù náà, wàhálà ẹ̀wọ̀n ní ìdánwò sí.
Dọ̀rúrí nìyẹn, kì í ṣe pé ó Muhammad ó ti di báwọn àwọn ọmọ Yorùbá ṣe ń pè é náà kí lẹ wí ìlà lórí ẹ̀hẹ́ dọ̀rúrí ó ti di ìlà lórí náà.
Please explain why it's compulsory for Ahmadi Muslim to marry Ahmadi Muslim. Are we not all Muslim, or are we not serving the same God?
Jazakumullahu khairan.
Again, the one and two, the second one, not the first people.
Okay.
Please explain how wedding is done in Islam because of the different way of doing wedding in Lagos and Ibadan.
And because the weather and the weather of Ibadan and Oyo State, then they are quite different. And also the social and economic situation of Lagos State is quite different from Oyo State. Ní kúkúrú èdè, Islam ló fi òfin yẹn kalẹ̀, kì í ṣe Ahmadiyya. Ohun tí Ọlọ́run bá sọ náà Kùránì náà ni pé kí asínwín kó fẹ́ asínwín, kí wèrè fẹ́ wèrè, kí panṣágà kó fẹ́ alágbèrè bíi tiẹ̀, kí mùsùlùmí kó fẹ́ mùsùlùmí. Ẹ má bínú pé mo lo èdè yìí torí pé Ọlọ́run bá fún mi láǹfààní láti sọ̀rọ̀ yìí nílùú Ìbàdàn ni èmi ti sọ lẹ́kọ̀ọ́. Mo sọ lẹ́kọ̀ọ́ níjọ́ tí àbùkù kàn mí, kọ́nà kó wọ́n kàn wá lábùkù. Bóyá ní ẹ̀rọ àbá tí wọn àbá ti ṣe mí léṣe torí mò ń gbọ̀n ní ojú ojú kò sí ní kí á wàhálà délé ní. Ọmọ kan la gbà tọ́, a sì tọ́, ó sáré bayat, ó lọ léèwé, àwọn òbí òbí rò ó parí léèwé, ó sì fi ọkọ nínú ìjọba. Ọkọ òun sì gbìyànjú púpọ̀, tó bá lọ ìrìn àjò tó bá dé yóò ra ẹrù oríṣiríṣi, yóò gbé lọ fún ọkọ, ìyá ìyàwó ẹ̀ àti bàbá ìyàwó. Ìyá ìyàwó wa ń dúró láìsàn, àyọ́lọ́gbé láti àwọn pé breast cancer ni. Mo ṣàwà jẹ́ tọlọ́jọ́, ọkọ ilé gbìyànjú púpọ̀. Nígbà tí ọlọ́jọ́ dé, gbogbo àwọn jàmáà náà lọ lọ tí wọ́n lọ bá wọn ṣe ìsìtúra arábìnrin. Wọ́n wá dájọ́ pé wọ́n ṣọjọ́ mẹ́jọ. Èyí ọmọbìnrin sì ní ó tún tẹ̀síwájú nínú ìwé ẹ̀ náà. Ó ní exam lásìkò yẹn, kò lè fẹ́ exam lẹ̀ pé wọ́n fẹ́ ṣe fìdáwò bàbá wọn. Àyà wọn ìjà tí wọ́n wá ní sínú náà níbi ẹ̀hẹ́n ó dà àti wá dájọ́ 40 ọjọ́ àṣeparí. Ọjọ́ àṣeparí ẹ̀ wá wá ẹ̀mí wá àwọn tí àbá yín fà. Wàláhì summa billahi, nígbà tó di 40 ọjọ́ ni bàbá fi lé ayé lẹ̀. Àìsàn tí bàbá ń ṣe nígbà tí àìsàn rẹ̀ ti ń le kò jẹ́ kí wọ́n lè ra màálù tán fi ṣe 40 ọjọ́. Àti bàbá yẹn àmọ́ bàbá tá fìjọ ó fi lé ayé lẹ̀ ní 40 ọjọ́ yẹn. Wọ́n sin sí ẹ̀gbẹ́ ìyàwó ẹ̀ ní ilé àkọ́bí ọmọ wọn lọ́kùnrin. Ìyẹn náà ló ń kéwu, òun náà sì ń kọrin Islam. Tí n bá dárúkọ ẹ̀ ẹ̀ wọ́n nínú àwọn olórin Islam. Nígbà tó ní ọ̀gẹ̀dẹ̀ làwọn jọmọ́ náà lábá lọ pé ká lọ bá wọn kẹ́dùn. Àwọlé báyìí torótoró ni. Nígbà tí ẹ mọ̀ wí ohun tó ń sọ, nígbà tí ẹ mọ̀ wípé ẹ ní lè ṣe ohun tí àwa ń ṣe, ẹ ṣe wá ṣe àyọjú náà, ẹ róbìnrin fẹ́ lò jọ yín ni tẹ́ ẹ wá fẹ́ wọn wá.
Ẹ mọ̀ pé ẹ̀ ń lè bá wọn sọjọ́ mẹ́jọ. Ẹ mọ̀ pé tíra ti ń yàtọ̀, tíra tẹ kí yàtọ̀. Àfọ́ àwọn sọ pé gbogbo àwọn àfọ́ láti ìlú Ìlọrin, gbogbo wọn náà fọwọ́ sí ọjọ́ mẹ́jọ, gbogbo wọn náà fọwọ́ sí ogójì ọjọ́. Bí ọmọ tí ò bá ti ṣe kò lè ráàánú Ọlọ́run torí kò láàánú òbí ẹ̀. Kódà ṣé wàhálà mọ́ ní gbẹ̀mí ẹ lọ́wọ́. Tíra mélòó ló kà nínú ìwé bàbá náà? Tíra mélòó ló kà? Àwọn táwọn gbé lágége nìyí. Bí n bá wà lórí ọ̀sẹ̀ tí mo wà, ń máa wọ mọ́ríkàsì náà kan, kò ju ìrìn ìṣẹ́jú 2. Tíra mélòó ló kà? Sọ fún mi nínú tíra tó ti kà á pé bàbá ṣé wàhálà ní ọmọ tó bá ti sọjọ́ mẹ́ta, ọjọ́ mẹ́jọ, ogójì ọjọ́ kò láàánú òbí ẹ̀. Ṣé arákùnrin tí ń gbé ìrẹsì, gbé ẹ̀wà, gbogbo ẹ̀wà fún òbí tí wọ́n tó jẹ́ àbá tó ló kíw tó ké kankan, ewé lásán àti bọ́n ṣe ń lo orí eku àti orí ọ̀pọ̀lọ́, òun náà lọ́ lọ kí tọ́pẹ̀ ní kíw. Kí ni ìwọ rí ṣe títí bàbá ìfikún ó wá kó ọmọ sin sílẹ̀, ó wá ń sọ pé kìíní àlọ́ tẹ̀ wá ń súnmọ́ pé aláàjì ẹ̀sìn sùn ọ̀rọ̀ yóò gba níṣẹ́ ló ń yán mi dànù. Ẹ kúrò ẹ̀yin lásán torí nǹkan tẹ́ ti fún àbúrò mi jẹ, àjọ ń ṣe kínní tẹ́lẹ̀ ni, ṣùgbọ́n pàtó ti dọ́dọ̀ yín báyìí ẹ ti fún ní nǹkan jẹ. Mo pe ọjọ́ mẹ́ta, ó ní ẹ̀gbọ́n mi, ó ní ẹ̀mọ́ àdìsí wa. Mo pe ọjọ́ mẹ́jọ, ó ní ẹ̀gbọ́n mi, ẹ̀mọ́ àdìsí wa. Mo ní àsìn àsìparí ogójì ọjọ́, ó ní ẹ̀gbọ́n mi, ẹ̀mọ́ àdìsí wa. Kì í ṣe àbúrò mi ló ń sọ̀rọ̀ yìí, ẹ ti fún ní nǹkan jẹ. Nǹkan tẹ́ fún jẹ yóò pọ̀ lé ní nǹkan tó lọ. Bí ò bẹ́ẹ̀ bá lè jẹ́ òpọ̀, ẹ lè jáde nínú ilé yìí o. Ṣé mi ìtẹ́nu? Ṣèbá náà dára ṣàwọn jọ wà, ṣèbá àwọn ọmọ jọmọ́ ń bẹ́lẹ̀ tó yẹ ká fẹ́. Òun mo fi lo gbólóhùn yẹn pé kí àgbọ́yé àti wàhálà kó wọn máa ṣẹlẹ̀ lọ́lọ́run bá sọ pé kí kèfèrí ó fẹ́ kèfèrí, wọ́n ti mọ owó ara wọn. Mùsùlùmí ó fẹ́ mùsùlùmí, wọ́n ti mọ ìlànà tí wọ́n ń tẹ̀lé. Àwa ìjọ mùsùlùmí Ahmadiyya, a ní àwọn ìlànà tiwa, a ní àkídà tiwa, a tẹ̀lé ìlànà ti Muhammad sallallahu alayhi wa sallam. Then òun ló fà á lábẹ́ pé tá a bá fẹ́ra wa, a gbọ́ra wa yé, kò ní sí gbogbo àwọn nǹkan tí ó máa dá ìjà sílẹ̀ láàrin mọ̀lẹ́bí. Kò wá sọ́jọ́ mẹ́jọ, kò mú gèlè, kò mú fìlà, kò bá wa ṣe patí, kò ṣe gbá, kò ṣe àwo. Ẹ nínú ilé wa a máa ń bọ èṣù ni, nínú ilé wa à ń bọ Ògún ni, nínú ilé wa à ń bọ Ọya ni. Àfáà mi ló ní kí n mú kíní, ṣé àfáà mi ó wà parọ́ ni? Ẹ àfáà mi ló ní kíní, tá a bá fi sábẹ́ pílò, wàhálà ó máa ṣẹlẹ̀. Torí pé òun nígbàgbọ́ náà àfáà ẹ̀, èmi ò sì nígbàgbọ́ náà àfáà tiẹ̀. Dẹ́ yóò wá máa dá wàhálà rẹ̀ já gbogbo nǹkan tí bá sọ pé ṣé òní ká ṣe báyìí, wàhálà ni inú ilé yìí, wàhálà ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwa ti wọ́n pé nínú ìjọ tiwa, la ilaha illallah Muhammadu Rasulullah, òun náà ló kó tá a dì mú. Kò sílé ẹnìkan tí ẹ wọ̀ tí ẹ ní wọ̀ fírílẹ̀. Bẹ́ẹ̀ bá bọ̀rọ̀ lọ́wọ́ ẹ bẹ̀rù pé bóyá à òǹkà tó wà lọ́wọ́ àbá yìí á ẹlòmíín wà kọ́ sẹ́yìn, ó fẹ́ kí àbá àkọlé lọ́wọ́ yóò wà kọ́ sẹ́yìn, ẹ̀rù ń bà á torí pé ó ti ṣe wá sí àfáà yẹn tí wọ́n gbé ọjọ́ kan ní mú wọn, ó ti wá mú òkà sọ́ga bí wọ́n ti bọ̀ lọ báyìí yóò yàgbẹ́ tí kù ni. Jẹ́ kò sí rẹ̀ nínú ìjọ mùsùlùmí Ahmadiyya. Bí wọ́n bá jẹ́ olórí lónìí, bá a bá wá fi ẹlòmíì sí ipò náà, ẹni tó jẹ́ olórí lánàá òun náà ti dọmọ ẹ̀yìn lónìí nù. Bí ó ṣe wà nínú ìjọ yìí, agbọ́ra wáyé. Torí àgbọ́yé yẹn òun la fi ń kìlọ̀ fún gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ òbí pé ẹ jẹ́ kí ọmọ yín kí wọ́n tẹ̀lé ẹni tí ẹ jọ wà nínú àgbọ́yé kan. Torí tẹ́ ẹ bá wọnú àwọn tó rìn lànà Súfì, kódà àwọn ìzálà wọn ò ní fẹ́ ọmọ ìjọ mi, kì í sáwádé ànìkan. Agége wọn wà, ẹ wá sí Agége, ọmọ ìzálà ò ní fẹ́ ọmọ ìjọ mi, àwọn ni wọ́n fẹ́ra wọn àti Tìjàníyà.
Kì í ṣe Ahmadiyya nìkan. Kọ́nà bá kí ó fún wa ní àgbọ́yé. Kí ni the last question? Kò sí yàtọ̀ bá a ṣe ń ṣe wedding tó ẹgbẹ́ lóòjọ́ yìí o, kò sí yàtọ̀. Àbẹ́ ẹ̀gbọ́n, bákan náà ni, kò sí yàtọ̀, bákan náà ni. Torí Ọlọ́run, torí pé ìyàtọ̀ tẹ́nìkan tó fún mi nígbẹ́ nìbàdàn, àáka Kùránì ká tó bẹ̀rẹ̀, àáka kọ̀sídà ká tó bẹ̀rẹ̀, àá ṣe àdúrà bẹ̀rẹ̀, president yóò sọ̀rọ̀, circle president yóò sọ̀rọ̀, ẹgbẹ́ kan lẹ́kọ̀ọ́ báyìí, ẹ kọ̀ bọ́ síbẹ̀, ẹ kọ̀ kí ó túbà bàbá ẹ̀ lágbẹ́dá wọ́n ti lọ́kọ̀ tìyàwó. Ẹ wọ́n pé wàhálà èkó pọ̀, wàhálà èkó pọ̀. Àti wọn ẹni tó ń gbé alákòókò tó wá sí Ìkẹjà yóò máa rò ó dá ìwà onítòdélé báyìí tí ó lọ fún bá kọ́kọ́ mú kanlẹ̀, yóò kọ́ wò ṣé ó dọ̀kun ti ìyànà pàjá lòún fẹ́ wò ní, àbí tilé epo, àbí tabúlẹ̀ ẹ̀gbá, àbí kóun tiẹ̀ wá dé Ahmadiyya, gbogbo ẹ̀ ló forí rò ló jẹ́ kó gbọ́ nǹkan ẹ̀kọ́ wíwíwíwí. Ṣùgbọ́n bẹ́ẹ̀ bá wò ó, kójúbà kan tó ké nìbàdàn, òun náà ni wọ́n ké lẹ́kọ̀ọ́. Wọ́n ṣe bí ìyàwó léèrè náà lọ́ ṣe bí àbí bàbá ìyàwó léèrè àti ọkọ ìyàwó náà ni wọ́n ṣe bí léèrè náà nìbàdàn. Tó ẹgbẹ́ náà jọ yìí kò sí yàtọ̀, ṣùgbọ́n báyìí pé ìjọ míì àwọn náà nílànà tí wọ́n fi ń ṣe nìkan yìí tiwọn, ká ikú ló ní ìlànà nìkan yìí tiẹ̀. Kọ́nà bá kí gbàdúrà wa. Nítorí àsìkò, mo rò pé a fi àdàgbà ètò ìbéèrè àti ìdáhùn a fi rọ̀ síbí. Kọ́nà kí ó gbàdúrà wa. Assalamu alaikum warahmatullah.
Lọ́wọ́ kára àdúgbò púpọ̀ lọ́wọ́ àpá wa, wọ́n ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo ìbéèrè tí wọ́n béèrè. Ètò kan sí ni remarks by guests. Àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ pọ̀ ń bíbọ̀ nítorí àsìkò, bóyá bàbá ṣíbì mọ́mù wa nìkan náà máa gbà láàyè torí àsìkò ti lọ.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. A kí wa pé a kú oṣù ọdún Ramadan. A bẹ̀rẹ̀ pẹ̀lú bismillah, Ọlọ́run jẹ́ ayọ̀rí pẹ̀lú alhamdulillah. Àwàlà mo kí gbogbo ìjọ ọmọdé alápapọ̀ pé a kú oríire. Ẹ̀sà alhamdulillah ni. Ibi tí àwọn àfa alágbádá tá a ti yàtọ̀ sí àwọn àfa òní kiri lélẹ́yìí. Owó alhamdulillah yìí ná o ti kọjá sọpẹ́. Mo wá ń kí ìjọ tèmi níbi mo ti wá, àpáta lápapọ̀ tí ń sọ lórí fún gbogbo ẹ̀ka tí ń bẹ nìbàdàn. Ọlọ́yọ̀ ṣẹ̀ṣì pàápàá tó jọ́ tèmi tí ń rìn mi tí ì bá irú mi báyìí pàdé nínú àkójọ wa yìí. Bàbá wa àwọn aláṣìyàn fẹ́ mi pè yín my people, àwọn pàdé lọ́jà bá ó sì wá wù mí kọjá pé irú èmi báyìí màá tún pọ̀ láàrin yín, torí pé ẹ̀ka tiwa lápáta àwọn ìtànáká tó jẹun àwa sì gbọ́ra wa yé. Gbogbo ohun tí àwọn àfáà ti wí látàárọ̀ wàláhì bó ṣe nínú tọ́ ọba tó ní kí torí ìsojú wa lóyìí kí tẹ̀mí ìsojú wa. Mo kí lẹ́sọ̀rà wa, àwọn gbìyànjú gan-an, èèyàn sì ni wọ́n, ọ̀tọ̀ lè yàn, ọ̀tọ̀ lè yàn yáàyàn. Wọ́n gbìyànjú, wọ́n ṣe nǹkan tí onímọ̀ máa ṣe. Ọlọ́dún kẹ́mi lógún ìkẹ́ Ọlọ́run lẹ tẹ́ wá sí Ìbàdàn, ìkẹ́ Ọlọ́run náà Ọlọ́run ní kápó bàtẹ́ bá lọ sékòó àti yàtọ̀ mú Ọlọ́run jọ bàjẹ́. Tọ́ ọpẹ́ láti ọdún ìdú Nítorí pé Ọlọ́run wà láàánú ọ̀dà wá sí. Tá a bá wo èsì tá a ti ṣerú pàdé báyìí, tá a ti ṣe wá sí báyìí, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló fi lọ. Kèsì pé wọ́n yá wọ́n gọ̀ tàbí wọ́n máa ń ṣe fún Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀. Àwọn tí wọ́n ti lọ nì gbogbo tí ń jẹ́ Islam, ẹja sí bisimilayi kúlọ̀ aláwọ̀ kúlọ̀ bàlúmúládà rẹ̀ bá wọn. Bisimilayi Rahman rahim kúlọ̀ aláwọ̀ kúlọ̀ aláwọ̀ samad ẹ̀mẹ̀rẹ̀ tí wọ́n lábí lẹ́rù ẹ̀kún láwọ̀ kúfà náà tọ́. Àwa tí àwa ń bí náà, gbogbo ẹ̀ka tó kálukú wá ti wá àdèlé bá rí àrìnàkóre àkóyá ibi wọ́n dà sọ́dọ̀ afẹ́ kọ̀ọ̀kan wa. Ala bisimilayi Rahman rahim wàtí kàlùjátúnà àti iná Ibrahim alakomihi narfa darajatu man nashahu min rabbaka al-hakim al-alim wa abdala diyaka wa yaquba kula dina wa nuha dina min qabli wa min dhurriyyati Dawuda wa Sulaiman wa Ayuba wa Yusuf wa Musa wa Harun wa kadhalika najzil muhsinin wa Zakariya wa Yahya wa Isa wa Ilyasa wa Yasa wa Yusa wa Lutu wa kullu falan min al-alamin wa min abaihim wa dhurriyyatihim wa ikhwanihim wa tabi'inahum wa hadayna ila siratin mustaqim. Al-Fatiha. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu alal mursalin. Alhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Mo